Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Tó yìnbọn fún Ìgbòho, wọ́n sọ wípé ó ti para ẹ̀. Ṣé òtítọ́ ni àbí irọ́? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ìkànnì yìí, ìyí tí àwa ò bá ti rí, a kì í sọ. Ìyí tí a bá sọ gan, á jẹ́ wípé a ti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ kí a tó mú wá sórí afẹ́fẹ́ fún ẹ̀yin èèyàn wa láti jẹ ìgbádùn ẹ̀. Ẹni tó yìnbọn fún Ìgbòho jẹ́ ìkan lára àwọn ọmọ Ìmọ̀ Ẹkùn. Ọ̀pọ̀ èèyàn ló sọ wípé ó gba àbọ̀dè ni, torí wípé báwo ló ṣe máa gbé ìbọn sókè tó máa yìn fún adarí yín? Ọ̀pọ̀ èèyàn sọ wípé àwọn OPC ló rán, ọ̀pọ̀ èèyàn sọ wípé Gani Adams ló rán. Tí ẹ bá ti wá wò ó, káwa náà wá play àwọn fídíò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fún yín tó jẹ́ wípé ẹ ti máa rí oríṣiríṣi àṣírí nípa nǹkan tó ṣẹlẹ̀, àti pé ẹni tó yìnbọn fún Ìgbòho yẹn gangan gangan, irú ipò wo gangan gangan ló wà báyìí.
Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé ijó tó bá káàyàn lára èèyàn máa ń ṣùṣẹ́ jó ni. Ó ká mi lára. Èèyàn kan pàdé mi láàárọ̀ nígbà tí mò ń jáde. Ó ní kí ló dé tí mo fi wá tẹ̀bà tí ọ̀rọ̀ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo wá ní ẹni bá lójú inú á mọ̀ pé Sunday Ìgbòho Òòṣà kọ́ ló ní ara ẹ̀, pé Ọlọ́run ló ní òun kan fara ẹ̀ dẹ̀ mọ̀. Èrè ìdí tí olóyè Chief Sunday Ìgbòho Òòṣà fi rẹra ẹ̀ lẹ̀ nìyẹn pátápátá, tó fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún ìran Yorùbá. Mo wá sọ fún bàbá yẹn pé ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó dáadáa, ẹ wò ó. Àìsúnmọ́ ni láàmọ̀ṣe ẹni, ẹ wò ó dáadáa. Bàbá yẹn wá sọ pé ibi tí mi ò sọ̀rọ̀ dé, ó yé òun débẹ̀. Òun ló fi ní pé ní èmi fi ń tẹnu mọ́ pé àwa Yorùbá tòde òní a ní fi ibi ṣú olóore. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá dáadáa. A ní àwọn bàbá dáadáa. Mo forúkọ bàbá yẹn kí gbogbo àwọn bàbá bàbá wa tó ń yé wa lọ́wọ́lọ́wọ́, tí jẹ́ pé ìṣe wọn ó ń fi hàn pé lóòótọ́ àti lódodo ìfẹ́ Yorùbá wà nínú ọkàn wọn. Àwọn náà ò fẹ́ kí ìran Yorùbá ó dẹni àná, wọn ò fẹ́ kábúrò ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Mo tún fi orúkọ olóyè Chief Sunday Igboho Òòṣà, mo fi kí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú. Ọmọ Adéyẹmọ ò lọ́tàá. Bẹ́ẹ̀ ni ìrẹ́pọ̀ náà lọ́mọ Adéyẹmọ ń fẹ́, pé nínú ìrẹ́pọ̀ la lè fi kẹ́rù wa dórí, la lè fi gbẹ́rù wa dórí, pé nínú ìrẹ́pọ̀ la lè fi jagun àjàyè, pé nínú ìrẹ́pọ̀ ni ọ̀tá lè máa fi sá fún wa, pé nínú ìrẹ́pọ̀ ní ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan, pé tí Ifẹ̀ bá ṣáájú, tí Ọ̀yọ́ tẹ̀lé, tí Èkìtì tẹ̀lé, tí Ẹ̀gbá tẹ̀lé, tí Ìjẹ̀bú tẹ̀lé, tí gbogbo àwọn ẹ̀yà tó bẹ̀ ní ilẹ̀ Yorùbá tán tẹ̀léra wọn, ẹ̀yà kan tí ó sọ wípé tilẹ̀ Yorùbá bò ó ní, irú ẹ̀yà bẹ́ẹ̀ yóò ní yóò múra lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nítorí wípé ìran Yorùbá yìí gbà fúnra wọn, bọ́lọ́run bá gbọ́ ọmọ kékeré kan dìde wá ní kí ní í ṣe, àwa náà ti ṣe rí, irú agbára wo níní? Bẹ́ẹ̀ dẹ̀ rí, ọmọ Adéyẹmọ ò sọ pé òun lágbára, ọmọ Adéyẹmọ ò dẹ̀ sọ pé òun lè òun fẹ́ dá ṣe. But I want every one of us to know this morning, ojú inú ni kẹ́ ẹ bá mi fi wò ọ̀rọ̀ tí mo bá sọ láàárọ̀ yìí. Etí inú ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi gbọ́ ọ̀rọ̀ tí mo bá sọ láàárọ̀ yìí. Etí inú ọmọ làákàyè ọmọlúàbí ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi gbọ́. Bí Ọlọ́run ṣe fi bàbá Ọ̀jájá Ògúnwùsì Adéyẹyè Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, bó ṣe jẹ́ special gift fún ìran Yorùbá, bẹ́ẹ̀ lọ́lọ́run fi Sunday Ìgbòho ṣe special gift fún gbogbo ìran káàárọ̀ oòjíire, all the Yorùbá race. Ẹ̀bùn pàtàkì ní Sunday Ìgbòho jẹ́ fún wa. Mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ gbé wọnú làákàyè. Mo fẹ́ kẹ́ ẹ gbé wọnú memory. Mo fẹ́ kẹ́ ẹ wò ó dáadáa. It is true. Ṣé àsọdùn ni àbí mo kàn ń parọ́? Tẹ́ máa fi mọ̀ pé lóòótọ́ àti lódodo, This man called Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ta ìran Yorùbá lọ́rẹ ni fún ìwúlò ìran Yorùbá, kí ọjọ́ ọ̀la Yorùbá bá lè dára, kí ìran Yorùbá bá lè ní ìfọ̀kànbalẹ̀, káyé wa bá lè ní ìtumọ̀, kí ogun má bàa borí wa. Let me say something, sir. Ìgbà tí Sunday Ìgbòho jáde síta, kó má ṣe èèyàn kankan tó jáde, bó o ní ayé Yorùbá ó ṣe rí lẹ́nìí? Ìgbà tó máa Adéyẹmọ jáde síta tó sọ wípé no, ẹ má pa ìran mi mọ́, tó sọ wípé enough is enough for kidnapping the Yorùbá people, tí ọmọ Adéyẹmọ ò bá jáde ní ìgbà yẹn sà, kí lẹ rò pé ayé Yorùbá ó ti rí lẹ́nìí? Ìbéèrè ni. Òní mo fi sọ wípé ọ̀rọ̀ tí mo bá sọ lénìí, ẹ bá mi fi etí làákàyè gbọ́. Ọ̀rọ̀ tí mo bá sọ lénìí, ẹ gbé ojú kúrò ńbẹ̀ pé Bàbá Èkìtì jẹ́ ìkan nínú àwọn ọmọ tó ń tẹ̀lé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́yìn. Ẹ gbé ojú kúrò ńbẹ̀ pé ìtorí pé Bàbá Èkìtì o, ó jẹ́ olólùfẹ́ Sunday Ìgbòho ni o, ó jẹ́ ìkan nínú àwọn sàábé tó ń tẹ̀lé Ìgbòho lẹ́yìn ní ló fi ń sọ tó sọ yìí. Ẹ yọ̀yẹ́ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kájọ wá fi ojú inú àti tí inú gbọ́ àti tó ti ṣẹlẹ̀, ká wá béèrè lọ́wọ́ ara wa pé ìgbà tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà jáde síta tó ní ẹ má pa ìran mi mọ́, kí ìran Yorùbá má wá rí ẹnì kankan tí ó jáde síta, níbo láyé wa ìbá wà lénìí? Kẹ́ ẹ wá wò nígbà tí àwọn ará bíbá ìbẹ̀rẹ̀, àwọn bandits, àwọn Mahmuda, àwọn Boko Haram, tí wọ́n bẹ̀rẹ̀ sí attack Yorùbá ní kíkankíkan, tí wọ́n fèsì Yorùbá ní kíkankíkan sáà máa ẹ mọ̀rú ẹ̀mí tó ṣẹlẹ̀. Mo sọ nínú program tí mo ṣe lálẹ́ àná, mo láwa máa ń gbọ́ pé ọba wàjà. Ìtumọ̀ pé ọba wàjà kò yé, kò tètè yé àwa yìí, pé mo dé secondary school kí n tó mọ̀ pé ìtumọ̀ ọba wàjà. Tá a bá rí tí ọba ní ọba wàjà nígbà táwa wà ní kékeré, tá a bá tún wá rí ọba mi, àwa rò pé wọ́n ń rotate ẹ̀ ní pé ẹni tó kànáà tún fi síbẹ̀ yẹ kó tó wá yé wa pé tọ́ba ọba kan ò bá kú, ọba mi ò lè jẹ. Ṣùgbọ́n nígbà táwọn ará bíbẹ̀ gbógun dé, tán mú ìran Yorùbá ní kíkankíkan, a bẹ̀rẹ̀ sí í rí ikú ọba ní ojú pópó. Ó ṣẹlẹ̀ lóńdó, ó ṣẹlẹ̀ lẹ́kìtì, ó ṣẹlẹ̀ lọ́ṣun, ó ṣẹlẹ̀ ní Ogun State, ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tí wọ́n fìbọn lé àwọn ọba wa kiri. Lára àwọn ìròyìn tí wọ́n yìí ń gbé fún wa ni pé ọba Yorùbá 11 ló sì wà lákàtà wọn. Ṣùgbọ́n nígbà tí Sunday ọmọ Adéníyì Ìgbòho jáde síta, àgbowó fún, àgbowó fún. It is because he love your own race ló fi volunteer rẹ̀ pé ah, ẹni tó dẹ̀ sọ wípé ká mú 20 billion wá, àwa ò blame ẹ̀ tí ò bá jẹ́ wípé wọ́n gbé ìlara wọ̀ ọ́, torí ọ̀nà tó ń rò pé òun lè gbègbà nìyẹn. Ṣùgbọ́n nígbà tó fi ìlara kún, ọmọ Adéyẹmọ lòun ò fowó. Ohun tóun fẹ́ náà ni kí àwọn bàbá wa sọ wípé àwa à ń bẹ lẹ́yìn yín, àtìlẹ́yìn àwọn bàbá wa nìkan la nílò. Làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà lénìí, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n, làwọn fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọwá Ajérò, Èwí Ìtàdó, all the kábíyèsí ìdí ọlọ́wọ̀, Òṣèmọ̀wé Tòǹdó, bàbá wa Ọwọ́ Ọbọ̀kún, bàbá wa Ìlá Ọ̀ràngún, bàbá wa Òkè Ìlá Tìmí Tẹ́dẹ́, Àtáọ̀jà Tòṣogbo. Àtáọ̀jà Tòṣogbo tiẹ̀ dídì sọ wípé ọmọ mi ni, àti bàbá wa Ẹ̀gbá Aláké, àtàwọn ọba bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ọba bẹ́ẹ̀ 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 that they know pé ọmọ yìí special gift ni ló jẹ́ fún wa, pé tí Sunday Ìgbòho bá jáde nígbà tó jáde yẹ, Wọ́n lè má pa wá tán lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ó ti rù, because the strategies tí àwọn ọ̀tá Yorùbá gbé wá ń gbà yẹn ni pé kán reduce the population wa so they can be able to dominate the Yorùbá land. But ọmọ Adéyẹmọ jáde síta pé no, gẹ́gẹ́ bí akọni ọmọ, he started spending own money. Ní Buhari fi wò ó ń gbà yẹn lọ́n pé tí a bá dá ọmọ yìí dúró, èrò wa àti ìmọ̀ wa, ọmọ yìí ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìpinnu wa, ọmọ yìí ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Èrè ìdí nìyẹn tó fi gbé ogun ti Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Èrè ìdí nìyẹn tó fi lọ kó ìjàmbá lọlé olóyè Ìgbòho, tó jẹ́ pé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho ṣe special gift to the Yorùbá race ní ò jẹ́ kán rí mú, ní ò jẹ́ kán rí pa, ló mú kí ogun yẹ kó fo Sunday Ìgbòho ru. Ó ní mo fi sọ pé Sunday Ìgbòho, mo ní ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́. God use Sunday Ìgbòho láti lè jẹ́ kí ìran Yorùbá ó lẹ́nu lẹ́nìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho jíìkí wa ni, bí gbàtà bá fún yàn ní ẹ̀bùn tó ṣe pàtàkì, kí èèyàn kan dè dìde kó gbé gbogbo àjàgà ilẹ̀ Yorùbá kó gbèrú, gẹ́gẹ́ bí a ti kà nínú Bíbélì pé Jésù ó ru gbogbo ẹ̀ṣẹ̀ aráyé. Jésù ru gbogbo ẹ̀ṣẹ̀ wa, ó kú fún àwọn ọmọ aráyé. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho ṣe gbé gbogbo àjàgà Yorùbá, ó gbèrú. Ó mọ̀ pé ẹ̀mí ara òun lòún fi lélẹ̀, but because he love the Yorùbá race, kì í dẹ́ ṣóun náà ló fẹ́ràn Yorùbá, nítorí pé iṣẹ́ tí Olódùmarè rán ni. That is why tí Ọlọ́run ọba mi fi ṣe special gift fún ìran Yorùbá. Ẹ̀bùn pàtàkì ní Sunday Ìgbòho jẹ́ fún ìran Yorùbá. Mo lórí ọ̀fẹ́ láti encounter pẹ̀lú Igbos, we discuss. Wọ́n fi yé mi pé tó bá jẹ́ pé kí àwọn ní òru Sunday Ìgbòho ní ọ̀dọ̀ wọn, ìyà tó ń jẹ wọ́n ìbá má jẹ wọ́n. Mo fi Ọlọ́run tó sílẹ̀ kọjọ́ ní mo fi ṣèlérí, mo fi ṣẹ̀rí pé tó bá jẹ́ pé àwọn ní somebody like Sunday Ìgbòho bí àwa ṣe ní orú ìwọ̀sí tó ta lé wọn, ìyà tó ń jẹ wọn ìbá má jẹ wọn. So I want every one of us, ẹ bá mi fi etí inú gbọ́, ẹ bá mi fi ojú inú wò ó. Ìwọ tó lò lágbára tó rẹ́ni tó fẹ́ lára ẹ̀ tó jẹ́ pé Sunday Ìgbòho ni, I want you today, I'm happy to you. Ìbànú kò sí èrè kankan tí àwa fẹ́ jẹ́ ń bẹ̀ pé kí ènìyàn kan kó kú tàbí kí ènìyàn kan kó dẹni àná. Ẹni bá dojú ìjà kọ Sunday Ìgbòho, bí ìgbà tó ń tàn bá ń bọ́ lọ́rùn jà ni. Ẹni bá dojú ìjà kọ Sunday Adéníyì Adéyẹmọ, popularly known as Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, bí ìgbà tó nítàn bá ń dojú ìjà kọ Ọlọ́run ni. Kò dẹ̀ sẹ́ni tó ń bá ẹlẹ́dàá ẹ̀ ń jà tí ń gbé e fún, because Sunday Igboho is a special gift to the Yoruba race. Ẹ mú tọ̀tẹ̀ kúrò. Àwòkọ́ṣe ó yàtọ̀ sí abínibí. Ntọ́lọ́run ọba mi fi rán yẹn ó yàtọ̀ sí ntẹ́nìyàn fi rán ara ẹ̀. Mo tún wá láàárọ̀ láti wá àpì sẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo tún wá láàárọ̀ láti wá àpì sí gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá. Mo tún wá láàárọ̀ láti wá àpì sí gbogbo ẹ̀yin bàbá wa ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá. We know that you love the Yorùbá race. Àmọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, lẹ́nu ìgbà tí Sunday Igboho, tí bàbá Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó approve ìrù ẹkùn, àfẹni tó bá máa parọ́, àfẹni tí ò fi tọ̀tẹ̀ sọ, ìjínigbé Ìṣekúpani ó dínkù ní ilẹ̀ Yorùbá because wọ́n ti mọ̀ pé ẹ̀rù wọn ń bẹ ní ìgboro. Ọlọ́run ló dá Sunday Ìgbòho bẹ́ẹ̀. Ọlọ́run ló fi ẹ̀rù sí lọ́kàn lára pé tí ọ̀tá Yorùbá bá ti gbọ́ pé ó ń bọ̀, pé jìnnìjìnnì máa ń bò wọ́n. Nígbà tá à ń lọ sí Kwara, àwọn ọmọ Kwara gan ló pè wá pé àwọn ará bíbá ti ń pack ẹrù wọn, wọ́n ti ń lọ, torí pé wọ́n mọ̀ pé ẹkùn ọkọ̀ wọn bọ̀ à ń lù ú. Sunday Igboho kọ́ ló dára ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ túbọ̀ bá wa ṣùgbọ́n ọmọkùnrin yìí, kí irú àwa tá a jẹ́ nǹkan kan yìí ká tiẹ̀ lè rí ayé gbé lórí ilẹ̀ bàbá wa. I always say, not all of us we have opportunity to travel out. Tí gbogbo wa bá dẹ̀ ní oore ọ̀fẹ́ tá à ń travel out, tá à ń travel out, ìpinnu àwọn ọ̀tá ń ṣẹlẹ̀ wa lórí nìyẹn. Á rọrùn fún wọn láti conquer ilẹ̀ wa. Let me give you one example. Àwọn ìgbèríko wa kọ̀ọ̀kan gbà yẹn lọ́hùn tó jẹ́ wípé àwọn ìlú kéréje kéréje tó jẹ́ pé mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́, èmi náà fẹ́ lọ sí Ìbàdàn, mo fẹ́ travel lọ sábẹ́òkúta, mò ń lọ sọ́ṣogbo. Tẹ́ ẹ bá dé àwọn ìlú kọ̀ọ̀kan tí mò ń sọ ń sìn, àwọn àjòjì ló ń dominate ibẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí pé gbogbo ọmọ onílùú ti lọ sí city. Ṣùgbọ́n tí gbogbo ìlú wa bá tẹ́jú dáadáa, tí gbogbo nǹkan rọrùn, tí ẹni tó gbé ní city tí ò sí yàtọ̀ nínú láàrin àtọ̀ ẹni tó ń gbé ní rural area, they won't be able to capture the Yorùbá land. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣùgbà olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ẹ̀yin alágbára, ìgbà tó yẹ kájà àti jà àti jà, ọ̀rọ̀ tí ò yẹ kó ní kálukú sọ ó ti sọ. Bó bá tún dọ̀là, bẹ́ẹ̀ bá tún gbé mi dé, digbí ni mo wà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo you love Yorùbá land, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́ẹ̀fẹ́ kí ilẹ̀ Yorùbá ó parun, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́yìn náà pòǹgbẹ pé ọjọ́ ọ̀la Yorùbá ò gbẹ́dọ̀ mẹ́hẹ̀, ẹ gbẹ́dọ̀ bá wa ṣùgbà olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ gbẹ́dọ̀ bá wa ṣùgbà ìrù ẹkùn, kí ìrù ẹkùn kó lè máa tẹ̀síwájú. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé kó sì mí ẹni. Ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, ẹni tó bá dénú ẹ̀ á dòdìdì. Mo tún sọ yìí láàárọ̀ yìí, mo tún dúró ná. Ẹ jọ̀ọ́, we that we volunteer ourselves to serve our father's land, we that volunteer ourselves to defend our father's land, leading by Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kì í ṣòun nìkan ló fẹ́ ṣe wá pọ̀, but irú ẹkùn gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣe kó síta, we need your support. Ẹ fi ti bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, ẹ bá wa fi ṣe àwòkọ́ṣe kí ilẹ̀ Yorùbá bá lè lálàáfíà. Ohun kan rere òun fẹ́ kàn ṣe òun o. Ẹni bá dẹ̀ lógo á lógun o, torí pé Ọlọ́run dá ìran Yorùbá ní ológo. That is the reason tí a fi ní ogun. Àwa la ní jẹ́ kí ogun yẹn kó borí wa. Àwa la máa dìde pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá, àwa la nílẹ̀. Àwùwí náà láwọn àjòjì láti gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ọmọ Adéyẹmọ ò bẹ́ nìkan jà, ọmọ Adéyẹmọ kò bẹ́ nìkan bínú. Bó ti mọ̀ ń ṣe ló ṣe ń ṣe, bó ṣe ń fẹnu já wáyà, ó ń ṣẹ̀rù bà àwọn ọ̀tá ìran Yorùbá. Bó ṣe ń ṣe content, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ń sá. Bó ṣe ń act fíìmù yẹn, jìnnìjìnnì ń bu àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Please, ẹ̀yin bàbá wa, ọ́ọ̀dì orí adé pátápátá pátápátá, we need your support, full support. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní ipò agbára lénìí, ẹ fi ipò agbára yẹn lẹ̀ o. Ohun tẹ́ ẹ bá ṣe lénìí ni ó dìtàn bó dọ̀la. We need your support. Mo tún fi àkókò yìí kí bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun àná, ẹ ṣeun ìjẹta, ẹ ṣeun ọjọ́ gbogbo. Àwọn tèkìtì ní kí n sọ fún yín sàpé ká ẹ má gbàgbé àwọn náà o.
Pé ọmọ náà làwọn náà jẹ́ lọ́wọ́ yín, pé bí Ọ̀ṣun ṣe jẹ́ làwọn náà jẹ́, ní Ògún jẹ́, ní gbogbo wa jẹ́. Bàbá wa Ọ̀nìrìsà, àwa tèkìtì, àwa ọmọ yín lẹ́kìtì, ẹ̀yin náà lẹ sọ pé Odùduwà ló bí ọmọ tó rọ̀, ló bí ọmọ tó le. Lára àwọn ọmọ tó le yẹ, ibẹ̀ lèkìtì ti jáde. Ẹ má gbàgbé àwa náà sà, ẹ má gbàgbé àwa ọmọ yín náà sà. We need your support in Ekiti here, and I want every one of us to remember, tí wọ́n bá ti jíyàn gbé gbàrà, wọ́n máa ń gbégbá Èkìtì kọjá sí Kogi. From Kogi, wọ́n gbé wọnú gbó reserve wọn lọ́hùn nìyẹn. Tó bàbá, Ọlọ́run tó fi yín ṣe bàbá lé gbogbo wa lórí, Ọlọ́run yẹn ò ní gbà yín báyìí lọ́wọ́ wa. Ẹ pẹ́, you endure àti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò yẹ kọ́ mọ́ sọ sí bàbá. Síbẹ̀síbẹ̀, ẹ mọ̀ pé ohun tó ń bí wọ́n ṣe ń pa ìran wa ló ń ta wá lára. Bàbá, we need your support too in Ekiti here, and God will continue honour you and God will continue bless you in every day, in every day, sir. Bàbá, ẹ dákun, ẹ bá wa bá àwọn bàbá wa tó kù sọ̀rọ̀. Bàbá, ẹ bá wa bá àwọn ọba tó kù sọ̀rọ̀. Gbogbo ọba state kọ̀ọ̀kan, we need their own full support. Àlàáfíà lè dé bá ìran Yorùbá. Ogun pé ọba ń kọjá lọ, wọ́n jí ọba gbé, kò ní sóhun tó ṣẹlẹ̀ mọ́, because we the youth of nowadays, we are ready to secure our father's land. Ojú òní tì yí, bàbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kó máa la ogo létí wa pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Sunday Igboho dá wa lọ́lá ni. It's a special gift for all the Yorùbá race. Ẹ lọ wo ohun tó ti ṣẹlẹ̀, ohun tó ju ọmọkùnrin yẹn rí, tó dẹ̀ jáde síta, tó sì ń sọ wípé èmi ò ní gbà kí ìran mi ó parẹ́. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ò ní kú fọ́tàyọ̀. Èmi á máa wípé iṣẹ́ tọ́lọ́run ọba mi gbéra ẹ, àjẹyè ló máa jẹ. Ò ní kú sọ̀nà bí èéfì láṣẹ Olódùmarè. Èmi mọ̀ pé Ọlọ́run tó pè ẹ́, Ọlọ́run tó gbéṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́, kò ní fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dà ẹ́, ó fẹ́ da Ọlọ́run ni. Ẹni bá dẹ̀ da Ọlọ́run, á rí ìjà Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo àwa tẹ̀ ń kó kiri náà, ìkankan nínú wa ò ní yọ dànù lẹ́yìn yín. Ẹ̀yin náà ò ní kú mọ́ wa lọ́wọ́, àwa náà ò ní kú mọ́ yín lọ́wọ́. Ìgbà tó ń ṣe DNA fún wa, wọ́n bá agídí ń bẹ̀ pé wọn ò fẹ́ yàn jẹ, wọn ò fẹ́ àbòsí. Ìyẹn kọ́ ni mo bá wá. Gbogbo ọmọ Yorùbá pátápátápátá nílé lóko, tẹ́ ẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú fún ìlú yín, tẹ́ ẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú fún ìran yín, tẹ́ ẹ̀ ń fẹ́ àlàáfíà fún ìran yín, tẹ́ ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó rójú kó ráyè, tẹ́ ẹ fẹ́ kí ìfọ̀kànbalẹ̀ ó jọba ní ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ sọ wípé gbogbo àwọn àlejò ọ̀ràn tó ń dà wá láàmú tí ò jẹ́ ká gbádùn, pé ẹ̀yin náà fọwọ́ sí ká gbá wọn kúrò, ẹ jẹ́ àjọ pẹnu pọ̀, kájọ bá wa, kájọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá Ògún. Bàbá tó bàbá wa ṣe, gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá ṣèlérí, ó mú lérí iṣẹ́. Bàbá dáadáa, síwájú gidi, the number one citizens of the Yorùbá race, lórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Either you believe, either you did not believe, kẹ́ mú tẹ̀gàn kúrò, kẹ́ fi tẹ̀gàn sí Ọ̀jájá Ògúnlùsì. Adúpẹ́ lọ́wọ́ bàbá tá a lọ ṣe kẹ́ ẹ pẹ́ńbẹ́ fún bàbá. Bàbá sọ̀rọ̀ pé mo wà lẹ́yìn yín. Ẹ má gbàgbé, nígbà tá a kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá, wọ́n ní ẹ̀yin ọmọ yìí, ẹ fẹ́ràn Yorùbá tó mi. Alábàjọ gbogbo wa à ń sọ òkò, à ń sọ ọ̀rọ̀ sí bàbá yìí, bàbá yìí ò rí. Ńgbà tẹ́mi kọ́kọ́ máa wọnú palace yẹ, mo ṣe báyìí pé yes, àwọn amúwálẹ̀ lẹ́ni. Bàbá tó fà wá mọ́ra ni. Ìyẹn ni pé à ní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. Ọ̀jájá Ògúnwùsì, bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ.
Olórí aládé gbogbo, bàbá ara tó mọ yìí ọmọ. Bàbá promise wa, ó promise ìrù ẹkùn, ó promise bàbá wa olóyè Májàsọ́lá Òòṣà Onírìṣà, promise ọmọ ẹ̀ Àrẹ̀mọ Òòṣà, "I will give you 100 million with Hilux." Wọ́n tún ní nílé Ọ̀ṣun, àwọn máa fún wọn náà tán máa fi rìn parade káàkiri. Bàbá ti mú lè rí ẹsẹ̀ o. Bàbá ti gbé bọ́ọ̀sì ńlá, Hilux ńlá fún wọn lọ́ọ̀ṣun tí ó tẹ̀kómà ní ìyẹn tẹ̀kómà náà kọ sí. Bàbá ti gbé o, ó ti gbé lẹ̀, wọ́n ti lọ gbà o, wọ́n ti lọ gbà lọ́ṣun o. Kì í ṣe wọ́n ní wọ́n ní o. This one not be wọ́n ní wọ́n ní. Bàbá ti ṣèlérí, bàbá dẹ̀ ti mú lérí ṣẹ. Bàbá lèmi máa fún wọn ní mọ́tò ní Ọ̀ṣun, màá fún yín ní mọ́tò ní Ọ̀ṣun, pé àwọn dẹ̀ máa pe gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé àwọn ọmọ yìí ò sùn oorun àsùnpìyè mọ́, pé they are ready to serve their father's land. Ní bàbá bá ṣèlérí, bàbá ti wá mú lérí ẹṣẹ o. Yorùbá ní pé yinyinyinyini kẹ́ni ó ṣèmí. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà, olórí aládé. Ẹ jẹ́ ju àwọn aṣáájú lọ o, ẹ pẹ́ fún wa sà. Ìgbòho náà máa lo 130, èmi yìí sí 250 sà. Kárí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ ní fàìsàn ló gbà. Onírìṣà, ẹ ṣe ọba yóò jẹ kó pẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá Ògúnwùsì. Wọ́n ti ṣèlérí, wọ́n ti mú lérí ṣẹ, wọ́n ti ṣe àtìlẹ́yìn. Mo sọ fún yín pé bàbá ti declare ní ọjọ́ Tuesday tá a lọ bẹ̀ ní bàbá ṣe declaration and confirmation endorsement the Ìrú Ẹkùns, pé gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ gbà to flush the Fulani out of our land. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn dáadáa. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Onírìṣà, ẹ ṣé gan-an ni o, ẹ kú ìtọ́jú wa, àmúre. Ẹ ṣé gan-an ni o, Onírìṣà, ẹ kú ìtọ́jú wa, àmúre. Ẹ kú àtìlẹ́yìn Sunday Ìgbòho, ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Ẹ kú àtìlẹ́yìn Ìrù Ẹkùn o, ẹ ṣé gan-an ni o, bàbá, ẹ kú ìtọ́jú wa, àmúre. Bàbá wa, ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Bàbá tó ṣèlérí tó mú lérí ṣẹ, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa, bàbá àmúre. Bàbá ti fún wọn ní mọ́tò ní Ọ̀ṣun. Kábíyèsí, ẹ má gbàgbé Èkìtì o. Àwa ọmọ yín tèkìtì náà, ìjọ wo ni ká wá gbé títí wa? Ẹ̀yin ni bàbá wa. Ẹ ti fún wọn lọ́ṣun o. Ó kèkìtì, ó kèkìtì, àrólé Oòduà, bàbá dáadáa, bàbá tó ṣe fi yangàn, bàbá tó ń fi àlàáfíà fún ìran Yorùbá káàfàtà. Ọ̀jájá ṣe bẹ́bẹ́, ẹ̀ ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Kábíyèsí Ọ̀jájá ṣe bẹ́bẹ́, ẹ̀ ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Bàbá ti gbé lẹ́ o, ó ti gbé mo mọ́tò yẹn ni mò ń dọ́gbọ́n wá o, ó ní mò ń dọ́gbọ́n wá ní o. Ọ̀ṣàràrà tí àràbà agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, ète pa wọ́n ìyáláyà yín. Àwọn kan bá jáde, wọ́n máa ń sọ̀rọ̀, Bàbá wa Onírìṣà, ó dá, ó ń fa orí apá kan, ó ń dá apá kan sí yẹ̀yẹ́. A ní ìwà, ìwà ní sọ ọmọ di ẹrú, ìwà ní sọ ẹrú dọmọ. Ṣùgbọ́n Sunday Ìgbòho ọmọ ni, ó tún ní ìwà, ó wá fi ìwà, ó fi di ààrẹ mọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá káàbàtà. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà. Ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́. Wọ́n fi hàn pé ilé tó lọ́rùn ọba mi kọ́ ní ìlú ẹkùn. Wọ́n ó fi wọ́n. Yorùbá ní pé àyífẹ́ èèyàn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ìṣódà bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ó kájú ẹ̀, bàbá kájú ẹ̀. Tó bá tẹ̀ dé palace, wàá mọ̀ pé ọba jọba lọ, ìjòyè jùjòyè lọ, bàbá wa jù wọ́n lọ. Ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ ètè bọ̀ọ̀lì kọ́, ọ̀rọ̀ kéèyàn máa pọ́nrún kọ́. Ọ̀jájá ṣe bẹ́bẹ́. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ bá wa fi ẹ̀mí ìmoore hàn fún ààrẹ mọ́ ẹ fún àrólé Oòduà, àrólé Oòduà. Ìlérí tí wọ́n ṣe, wọ́n ti mú ṣẹ o. Wọ́n ti gbé Hilux yẹ fún àwọn tọ̀ṣun. Mò ń wá, mi ò rí ní o. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ti rí. Wọ́n ti gbé fún àwọn tọ̀ṣun. Ẹ̀rí tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tá a wà lọ́wọ́dọ̀ wọn, tó na kinní kan sókè. Kí ló nà sókè? Òun náà ni wọ́n ń pè ní cheque. Bàbá ti ju cheque lẹ̀ gbòà. Ìyẹn ni pé bàbá ṣèlérí pé ilé tóun fún ara òun kọ́ ní ìlú ẹkùn, òun ò ní jẹ́ kó wó, òun ò dẹ̀ lè bímọ kí àwọn àjòjì máa pa wọ́n kínú òun máa dùn. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá Ọ̀jájá Ògúnwùsì, Ọ̀jájá tó jáde ọlọ̀tẹ̀ mọ́lẹ̀. Ọ̀jájá ti ṣe bẹ́bẹ́. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ wúre fún bàbá pé wọ́n ti ṣọdún àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Ẹ má jẹ́ kí n lọ, ẹ má jẹ́ kí n lọ sáàbẹ̀ yẹ, torí wọ́n lè lọ sọ pé bàbá Èkìtì ń pọ̀fọ̀. Inú mi dùn, inú mi dùn nígbà tí mo rí. I did not expect it. Mi ò tètè rí. Àwọn èèyàn ló wá ń já mi nípàkọ́. Awọ́rò ó ṣẹyẹ o, Awọ́rò ó ṣẹyẹ, Commander Ọ̀ṣun ó ṣẹyẹ. Ta ló yẹ kó kọ́kọ́ pè pé bàbá tí mú lè ríṣẹ́? Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Onírìṣà, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Onírìṣà. Yorùbá wípé yinyinyinyini kẹ́ni ó ṣe mí. Bàbá àmọ́ lóore, àmọ́ lóore, torí pé ẹ ẹ ẹ ẹ ẹ ẹ àìmọye àwọn tí ń wí tí wọ́n yìí ṣe bẹ́ẹ̀, àmọye àwọn tó máa rò tí ò ní wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ní títí yín, bí ẹ ti wí lẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀. Oh my God, ẹ jọ wá lójú. Bí ẹ ti jọ wá lójú, ìṣẹ̀dálẹ̀ Yorùbá náà máa jọ yín lójú. Wọn ní padà lẹ́yìn yín, wọn ní padà lẹ́yìn yín. Orí àpèrè yẹ ò ní gbóná máa yín o. Bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀jájá Ògúnwùsì, bàbá Yorùbá, Ọ̀jájá Ògúnwùsì, bàbá Ìgbòho Òòṣà, Ọ̀jájá Ògúnwùsì, bàbá kàkàkí Olódùmarè. Ẹ ṣe. Ẹni tó wá bá wọn tó wẹ̀wù ìgbéraga, olóyè ẹnu bodè tó ń complete pẹ̀lú ọba ìlú. Mi ò gbọ́rú ẹ̀ rí. Àyè gba tápà ó kọ́ lè gúnú. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ máa sọ pé bàbá, ẹ ṣeun sà, ẹ ṣe sà, Èdùmàrè jẹ́ àrí yín pẹ́ sà. Bàbá wa, Èdùmàrè jẹ́ àrí yín pẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá wa Ọ̀nìrìṣà Ọlọ́múlà, Ọ̀nìrìṣà, olórí aládé, olórí aládé, olórí aládé.
Ẹ ṣeun wá o. Bàbá wa Ọ̀nìrìṣà, ẹ ṣeun wá o. Behalf of the olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, a sọ wípé ẹ ṣé sà. Behalf of Aworo, the commander of Ọ̀ṣun State, a sọ wípé ẹ ṣé sà. Behalf of our second command, the kill and go, ẹ ṣeun sà. Behalf of Ekiti command dà, torí àwa gbàgbọ́ pé tiwa ń bọ̀ sà. Date tá a máa wá gbé lẹ́ẹ̀tì sọ̀sà, ẹ̀yin lẹ́ni wá. Èkìtì State ló ní Ọ̀nìrìṣà, Ọ̀nìrìṣà ló ní Èkìtì State. Bẹ́ẹ̀ ni, tàbá wádìí dáadáa, bàbá gan, ohun tí mò ń sọ ó yé bàbá dáadáa. Ẹ ṣe gan, ẹ ṣe, ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó fi hàn pé lóòótọ́ lódodo lẹ fẹ́ràn Yorùbá. Ẹ sọ̀rọ̀ ayé di àtìtàn, àtẹni tó tó yín, àtẹni tí ò tó yín, àtẹni tó bàtà tó tí ò tó bàtà ẹsẹ̀ yín. Oníkálukú wa ń tó wù á jù sí yín lára, ẹ̀dẹ̀ ń gbà mọ́ra. Bàbá yẹn jọ mí lójú nígbà tá a lọ sọ́dọ̀ wọn dé ìrìn àjò tá a rìn láàsì. Wọ́n ní àwọn 10 ní ó wọlé, wọ́n kà wá 10. Ìgbòho gan ló kà wá wọlé. Óyá, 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 mélòó ló dà? Ó ti di méje. Óyá, óyá, óyá. Ńgbà tán débi tí bàbá wà, ah ah, bàbá ní Sunday Ìgbòho elérò púpọ̀ ní ilé bàbá ẹ̀ ló wà. Gbogbo àwọn tó tẹ̀lé Sunday Ìgbòho pátá, ẹ jẹ́ ká wọlé, ẹ lọ sí ọ̀lù fún wọn, ilé bàbá wọn náà wà. Bàbá wa sọ̀rọ̀ pé ẹ jẹ́ kán wọlé, ẹ jẹ́ kán wọlé, ilé bàbá wọn náà wà, ẹ jẹ́ kán wọlé, torí ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹ jẹ́ kán wọlé, ó yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ilé bàbá yín lẹ wà, kò gbẹ́dọ̀ bà yín lẹ́rù, ẹ wọlé. Ìwà ni ìwà. Àìmọye àwọn tó kọ lẹ́tà, tó kọ lẹ́tà tí wọ́n rí títí wọ́n rò, torí wọ́n mọ̀ pé wọ́n kún fún ìgbéraga, torí wípé wọ́n mọ̀ pé they have nothing to offer the Yorùbá race. Wọ́n mọ̀ pé wọ́n ń ṣògo lórí asán, but they study Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàfẹ́ríwẹ̀ pé ọmọ tó ṣe é fi yangàn láwùjọ rèé. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Ọ̀jájá sẹ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Ọ̀jájá, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀jájá tó jáde ọlọ́tẹ̀ mọ́lẹ̀, Ọ̀jájá tó gba gbogbo Yorùbá mọ́ra, Ọ̀jájá tó gba ìwọ̀sí mọ́ra nítorí Yorùbá, Ọ̀jájá tó sọra rẹ̀ di ààtàn nítorí ìran káàárọ̀ oòjíire. Bàbá tó sọ ìtàn pé mo ti wáyé kan rí, iṣẹ́ táwọn ò parí ní ìgbà yẹn làwọn wá fẹ́ wá parí sí. Ọlọ́run yóò fún yín ní ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀ láti parí iṣẹ́ náà. Lásìkò yín, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Iṣẹ́ tó lódùmarè rán yín yẹn, ẹ jẹ́ láyọ̀ àti àlàáfíà. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ah, 100 million yìí ṣọmọdé owó pẹ̀lú Hilux kan. Wọ́n tún gbé Hilux fún wọn lọ́sùn. Àwa tèkìtì náà ń dọ́gbọ́n béèrè títí wa. Tó bá yá, àwọn Oǹdó náà máa béèrè títí wọn pé bàbá ẹ̀ pé kárì. See this man, eh? The wonderful father that we call Ọ̀nìrìṣà, Ọ̀ní Àdìmúlà, olórí ayé gbogbo. Ilé iṣẹ́ tí bàbá ń kọ́ sẹ́kìtì, tí bàbá bá parí ẹ̀, àpèwà wo ni àwòṣífìlà. Ẹ wàrà tí bàbá dá ní Ondo State. Bàbá dára yẹn dé títí tó da dé Kwara, ó da lọ́ṣùn, ó da lógùn, ó da lẹ́kọ̀ọ́, ó da lọ́yọ̀ọ́. Bàbá fi hàn pé gbogbo Yorùbá belong to him, the number one citizen, the number one citizen of the Yorùbá land. Kẹ́ẹ̀mú tẹ̀gàn kẹ́ẹ̀fì sí, kẹ́ẹ̀mú tẹ̀gàn kúrò. Orin bàbá kọ̀mádò ni bàbá kọ̀mádà ó ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Àwa lọmọ Odùduwà, àwa lọmọ Odùduwà. Àlàyé Èdùmàrè kó wò wá débẹ̀ láyé o. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwa lọmọ Odùduwà, torí Ilé Ifẹ̀ ní orísun gbogbo ilẹ̀ Yorùbá, níbi tí ojú rẹ̀ ti máa wá. Ilé Ifẹ̀ Ní orísun ilẹ̀ Yorùbá, the land of love tó ń expand every day. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá yìí, ẹ bá wa dúpẹ́ pé kábíyèsí, ẹ ṣé gan ni, ẹ kú àtìlẹ́yìn wa, ẹ ṣé gan ni. Tá a bá ti ní yín lẹ́yìn, a mọ̀ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá tó kù, wọ́n ò ṣe ohun tẹ́ ẹ̀ ń ṣe. Wọ́n máa mọ̀, a mọ̀ iṣẹ́ náà yóò rọrùn fún wa láti ṣe, pé ẹ ti ọmọ yín Ìgbòho Òòṣà lẹ́yìn kó bàa lè ṣe àṣeyọrí. Ẹ ní jẹ́ kí àwọn ọlọ̀tẹ̀, àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn onígi òro, onígi kájú, onígbéraga kan rí ipá mú ní ilẹ̀ Yorùbá. Nítorí ọ̀rọ̀ ìlú ẹkùn bàbá, wọ́n bá ń bú yín, ẹ dákun, ẹ mọ́ wo bẹ̀, èyí ò tí ẹ lè ràn yín. Wọ́n àìmọye ọ̀rọ̀ tó ti sọ sí yín rárá tẹ́ ẹ ṣe bíi pé ẹ rí. Ẹ ṣeun sá o, ẹ máa níkún owó ni, ẹ ní tọrọ jẹ. Àwọn àgbájọ wọn àná wọn ní àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Mo kéré láti máa gbàdúrà fún yín, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ náà ni pé orí àpèrè tẹ́ ẹ jòkó sí yẹ ò ní gbóná mọ́ yín láṣẹ Olódùmarè. Ọmọ Yorùbá kankan ò ní kú mọ́ yín lọ́wọ́, ẹ̀yin náà ò ní ṣẹ́kú mọ́ wa lójú láṣẹ Olódùmarè. Á máa rí yín bá bàbá bàmí Ọ̀jájá Ògúnwùsì, Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ Ifẹ̀ òòyè níbi ojú rẹ tí máa wá. Ẹ ṣeun sà. Ọmọdé wa ń sọ wípé thank you sir, àgbàlagbà wa ń sọ pé thank you sir, ọkùnrin wa ń sọ pé thank you, àwọn arúgbó gan sọ wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àwọn ọmọ Yorùbá tó wà nílé, àwọn tó wà lájò, àwọn tó wà lóko, àwọn tó wà lábẹ́ omi, àwọn tó wà lófurufú sọ wípé ẹ ṣeun fún àtìlẹ́yìn Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bí ọ̀tá ti fẹ́ kó rí, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín sá o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá o. Bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Adéwọ̀lú, Oyínwọ̀lú, Iyọ̀wọ̀lú, Ògówọ̀lú, Ìdùnnúwọ̀lú, bàbá wa Olúgbọ́ Òkèlá, bàbá wa Onílà, Ìlá Ọ̀ràngún, bàbá wa Ọwá Àdìmúlà, gbogbo ẹ̀yin ọba Ẹ̀gbá Àtàlákè, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, Ògúnwùsì. Wọ́n tó bàbá wa ṣe, wọ́n ṣe ohun tó jọ wá lójú. Yes, ìyẹn ni wípé lóòótọ́ àti lódodo, àwọn ajínigbé tó ń jí wa gbé, inú wọn ò dùn sí, inú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ò dùn sí. Èmi á máa sọ pé odidi ọba mẹ́ta náà gbẹ̀mí ẹ̀ lójijì lẹ́kìtì mi báyìí tí ò ṣẹlẹ̀ rí. A dúpẹ́ pé torí pé à ń ké pè yín, ẹ̀ dá wa lóhùn. Ẹ bá wa dúpẹ́, ẹ dúpẹ́, ẹ bá wa dúpẹ́. Ọmọdé wa ń dúpẹ́, àgbà wa ń dúpẹ́, ọkùnrin wa ń dúpẹ́, oyún inú gan ń dúpẹ́ pé bàbá Ọ̀jájá Ògúnwùsì, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa, àmúre. Bàbá wa Ògúnwùsì yóò, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Fóun tẹ́ ẹ ṣe fún wa, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Á dára fún yín, ojú òní tì yín o. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o. Ẹ ní fàìsàn ló ipò yẹ o. Bàbá Ògúnwùsì, ẹni bá bínú sí yín, Ọlọ́run máa bínú sí. Torí pé ẹ ṣe yìí, ẹni bá bá yín jà, Ọlọ́run máa bá jà. Torí pé ẹ ṣe yìí, ẹni bá kórìíra yín, wọ́n kórìíra ẹ̀ láyé títí dé ọ̀run ni. Bẹ́ẹ̀ ni, ẹni bá ní kẹ́ ẹ ṣubú, òun ló máa ṣubú láṣẹ Olódùmarè. A máa ju yín ṣe. Bẹ́ẹ̀ bá ti ń lù ní ọmọ ọdún, bẹ́ẹ̀ bá ti ń pè ní ọmọ gbọ́. Ẹ jọ wá lójú o, ẹ jọ wá lójú. Kákàn wọnú pálásì ká kí yín, ká dẹ̀ sọ fún yín pé a ti dá ìrù ẹkú ti dé, n tó wà lọ́kàn ọmọ yín májàsọ́lá nìyẹn. Ṣùgbọ́n nígbà tí débẹ̀, tá a dénú pálásì, ẹ yí orin padà, ẹ yí ìlú padà, ẹ jẹ́ kí atẹ́gùn àlàáfíà kó fẹ́ sí wa.
Ẹ jẹ́ kójú ó ti ọmọ yín Májàsọ́lá Ìgbòho ṣá. Ojú ò ní tì yín bàbá, ojú ò ní tì yín. Ẹ jẹ́ kí ọ̀tá ó sọ wípé ó tán lẹ́yìn ẹ̀. Bàbá, kò ní tán lẹ́yìn yín láéláé. Omi ò ní tán lẹ́yìn ẹja yín. Ẹ ní gbèrè ìtìjú, ẹ ní bá wọn wọṣọ àbùkù, ẹ ní bá wọn wọṣọ ẹ̀tẹ́ lágbára Ọlọ́run. Ẹ ní bá wọn wọ̀, ẹ ní bá wọn wọ̀ o. Ẹ̀yin àgbájọ wọn àná lẹni sọ pé yíyẹ ní yẹyẹlé. Gbogbo bí tẹ́ bá ti lọ bàbá, yọ ọmọ yẹyìn ni, yọ ọmọ bíwẹ́. Àwọn àgbọ̀n wọ́n mọ fọwọ́ bo sùn, wọ́n mọ fi pa ọmọ lára ni. Lásìkò títí ní bàbá, ẹni tí ò rí lé kọ́ akọ́lé, ẹni tí ò rí kankan rere ṣe á ṣe. Wọ́n á máa sọ pé lásìkò Ọ̀jájá Ògúnwùsì lọ́lọ́run ṣe léyìí, lọ́lọ́run ṣe léyìí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ẹ jọ wá lójú gan sà, ẹ jọ wá lójú. Bí ẹ ti jọ Sunday Ìgbòho lójú, Ọlọ́run yóò jọ yín lójú. Bí ẹ ti ya Sunday Ìgbòho lẹ́nu, Ọlọ́run yóò yà yín lẹ́nu sà. Ọba mi Èdùmàrè ò ní padà lẹ́yìn yín láṣẹ Olódùmarè. Ẹ máa máa ṣe ní àní máa ṣe ò ní ya ọ̀dọ̀ yín bàbá mi láṣẹ Olódùmarè. Ẹ má gbàgbé wa lẹ́kìtì sá o, ẹ má gbàgbé wa lẹ́kìtì, àwa ọmọ yín lẹ́kìtì o. Ẹ mọ̀ pé ẹnu bọ́dà àwọn ará bíbà ẹ lọ́wà. Bàbá Onírìṣà, ẹ má gbàgbé wa lẹ́kìtì o. Ẹ dákun, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà yẹ kó fẹ́ sí wa kárí. Òun ló túbọ̀ máa mú inú ọmọ yín Ìgbòho ṣàdùn, òun ló túbọ̀ máa mú iṣẹ́ yẹn rọrùn fún Ìgbòho ọmọ yín. Kí afẹ́fẹ́ yẹ kó fẹ́ sí wa káríkárí. Ẹ ó tó máa tọ́jú wa, Ọlọ́run á máa ṣe fún yín. Àlọ́ Ọlọ́run ò ní padà lẹ́yìn yín sẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi bàbá mi? Ohun tẹ́ máa fi ṣe bàbá lé gbogbo ọmọ Yorùbá lórí, most especially the Ìrù Ẹkùn Security Network, Ọlọ́run yóò mọ yọ̀ǹda ẹ̀ fún yín ní ìrọ̀rùn. Tí a ti gbọ́ nínú ìwé ìtàn rí pé òkun gbẹ, àpò kólòbó yóò ní gbẹ, kò ní gbẹ láéláé, torí pé ẹ tiẹ̀ sí ẹ fún surprise package, surprise package tó Lódùmarè máa fi sọ fún yín, á yà ẹ̀yin gan náà lẹ́nu. Bàbá àbèjì, bàbá àbẹ́ta, ẹ ṣeun sà. Ẹ bá mi ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, orí adé, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, kábíyèsí o. Mi ò gúdù nínú oríkì ni n bá kí oríkì yín, mi ò gúdù nínú oríkì, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé mo fẹ́ràn yín. Lẹ́nu lẹ́nu ẹ̀, ó dé ẹ̀ẹ̀mejì tí máa wọ palace yẹ, ẹ ṣeun tó jọ mí lójú. Àwa tá a ti sọ ọ̀rọ̀ tí ò yẹ ká sọ sí bàbá sọ́ọ̀sì, bàbá tó fà wá mọ́ra ni pé bó ṣe jó yín lọ́wọ́ lẹ ṣe ń gbígbó lẹ. Mo fẹ́ràn Yorùbá jù yín lọ, ó ká wa lára, àwa náà ń fẹ́ jù yín lọ. Tó bá jọ, mo ti lọ sọ́dọ̀ ọba míì tó ní kí tó lé wa bí gbà téèyàn bá lé ajá, ṣùgbọ́n olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá ò ṣe bẹ́ẹ̀. Bàbá ní Odùduwà ló bí ọmọ tó le, òun ló dẹ̀ tún bí ọmọ tó rọ̀. Á dáa fún yín bàbá, ẹ ní tí ẹ ní ṣá láṣẹ Olódùmarè, ẹ ní jẹ̀koro, ẹ ní jẹ̀koro, ẹ ní jẹ̀koro. Ọba mi tó ní orísun ìbùkún lọ́wọ́ yóò túbọ̀ wá bá wa bùkún yín lọ ni. Ohun tẹ́ ẹ máa fi ṣe bàbá léwọ́ lórí, bàbá mi òkè yóò túbọ̀ bá máa yọ̀ǹda ẹ̀ fún yín. Bàbá, ẹ má gbàgbé wa lẹ́kìtì sà, ẹ má gbàgbé wa. Ń tẹ̀ ṣe lọ́sùn yìí, ó wu àwa náà. Kẹ́ ẹ máa rántí pé kì í ṣe Ọ̀ṣun ní pé lè jẹ́ bàbá lé lórí, bàbá gbogbo wa lẹ́ẹ̀jẹ̀ sà. Ṣe gbọ́ kábíyèsí, àárí yín pẹ́, adé ó pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o, ó tiẹ̀ ti pẹ́ lórí. Gbogbo àwọn abiyamọ ayé ló ń súre fún yín. That endorsement day and confirmation, ó ṣọ̀kẹ́ àwọn kan, ó gborun lójú ọ̀tá Yorùbá. Ọlọ́run ọba wa yà yín lẹ́nu bàbá kábíyèsí, adára fún yín o. Ìgbòho ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ọmọ ìlú ẹkùn káàkiri state, from Kwara to Kogi to Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́ tó fi dé Èkó, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ tó bàbá wa ṣe, ojú òní tì yín.
Ẹ ní wọ́wọ́ tì. Babaláyé kẹtẹ wá, ẹ̀ ní ṣe owó, owó ní ọmọ ṣẹ̀rù yín, ẹ̀ túbọ̀ máa rí owó pè rán níṣẹ́. Ẹ̀ ní dẹni àná, ẹ̀ ní dẹni àná. Onírìṣà, ẹ̀ ní dẹni àná. Lọ́fẹ̀ẹ́ àdùmúlà, ẹ̀ ní dẹni àná. Aṣọ yìí yóò ní fàyà o. Ògo jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá, ògo náà ò ní sí lọ lára yín láṣẹ Olódùmarè. Thank you. God bless you, sir. God will continue honour you, favour you and surprise you. Bí ẹ ṣe bínú sí yín, ọ̀run máa bínú sí. Ò bá kájú ìlú yíyá níyà, Ògúnwùsì kájú ẹ̀, Onírìṣà ó kájú ẹ̀, Onírìṣà ó kájú ẹ̀, Onírìṣà ẹ̀ ó kájú ẹ̀, Onírìṣà ẹ̀ ó kájú ẹ̀, Onírìṣà ó kájú ẹ̀, Onírìṣà ẹ̀ ó kájú ẹ̀, Onírìṣà ó kájú ẹ̀. Bless you, Dad. Thank you and remain blessed.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.